Ní ìgbà tí mo wo sàkún pé pẹ̀lú bá a ti ń bá a lọ yìí, àwọn èèyàn ti fẹ́ mọ́ ọ rí bí ìgbà tó jẹ́ wípé kéèyàn ka ìwé Yorùbá àbí sọ èdè Yorùbá, wọ́n ti rí bí nǹkan tí ó jẹ́ nǹkan àtijọ́, wọ́n ti rí bí nǹkan ìkọ̀sílẹ̀. Mo wá wò pé bó o lèmi ṣe lè ṣe é táwọn èèyàn ó fi mọ̀ pé adùn wà nínú èdè Yorùbá.
Ṣeun ṣeun, ẹ jẹ́ ń pè yín ní ẹ ṣeun ṣeun akọni wa, torí akọni náà, ẹni tó bá ti ń jà fún ìtẹ̀síwájú àti ìgbéga ilẹ̀ Yorùbá lọ́nà kan tàbómi, akọni ni, bíi ti Sunday Igboho.
Bíi ti Sunday Igboho.
Akọni ni, akọni ni yín.
Ọ̀dẹ̀ ṣeun.
Akọni lèmi náà, lèmi náà mo ń ṣe kí ni.
Ẹ̀yin náà ń gbàṣà Yorùbá ga.
Ẹ̀yin tẹ̀wò náà, akọni ni yín, Torí pé kí ni, ẹ̀yin náà ń ṣe bẹ́ẹ̀, ẹ̀ ń gbàṣà Yorùbá ga.
Akọni lẹ̀yin. Kíka ẹ̀ náà tún rọrùn béèyàn bá fọkàn sí. Kódà tẹ́ ẹ bá lọ bi àwọn tí wọ́n jẹ́ àgbà olùkọ́ sẹ́yìn, wọ́n sọ fún yín pé ọmọ tó bá lè kà tó sì lè kọ èdè abínibí ẹ̀ dáadáa ni ó rọrùn fún un láti gbọ́ èdè èyí tó bá wù láti gbọ́, pàápàá èdè Gẹ̀ẹ́sì fúnra ara ẹ̀. Torí ẹ̀ mo wá wò pé báwọn èèyàn bá ń wò ó pé Yorùbá le, jẹ́ kí èmi jẹ́ kí wọ́n mọ̀ pé Yorùbá rọrùn bí èdè Gẹ̀ẹ́sì ṣe rọrùn. Táwọn èèyàn bá wò pé à àti ka èdè Yorùbá le, jẹ́ ń jẹ́ kí wọ́n mọ̀ wípé ó rọrùn láti kà bí èdè Gẹ̀ẹ́sì ṣe rọrùn láti kà, bí èdè Faransé ṣe rọrùn fáwọn tí wọ́n mọ̀ ọ́ kà. Pé ìfẹ́ tí mo ní sí èdè Yorùbá, kò wù mí kéde yìí ó parun, kò sì wù mí kó kú, kò sì wù mí kó di nǹkan àná. Ó yá, jẹ́ kí n gbé lọ́nà tí ó ṣe ìtẹ́wọ́gbà fún àwọn èèyàn tí wọ́n fi rí i pé kinní yìí dáa, ó sì dùn. Torí pé béèyàn bá gbóúnjẹ lẹ̀ fọmọ sí tó wá yẹ gbà tì, ọmọ yẹn mọ̀ wò pé dájúdájú nǹkan yìí ò ń ṣe ohun téèyàn gbọ́dọ̀ sún mọ́. Ọjọ́ tínú mi dùn jù.
Ìjọ wo?
Ẹ ṣé. Ìjọ́ tí mo gba ìpè látòkè òkun pé mo ní àwọn ọmọ tí wọ́n ń gbé orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, àmọ́ tó jẹ́ wípé àwọn ò yí sí ìkànnì yẹn láti lórí ẹ̀rọ alátagbà.
Láti rí i dájú pé àwọn náà wò ó, wọ́n sì gbọ́.
Táwọn náà wo, àwọn sì gbọ́, wọ́n wá ń sọ ibi tí mo bá ìwé dé. Inú mi wá dùn pé ìran Yorùbá ti ń ya tàtúù kóyìnbó tó gbé tàtúù dé.
Ṣé yẹn ni pé a ní technology?
A ní dáadáa, a ní technology, a ní ìmọ̀ ẹ̀rọ, a dẹ̀ tún ní sáyẹ́ǹsì tiwa nílẹ̀ Yorùbá.
A ní mẹ̀rọ, a sì tún ní science. Táwọn olóyìnbó ń pè ní science and technology.
Science tiwa. And technology, a ní nílẹ̀ Yorùbá. Ìran Yorùbá ẹ Ṣe bí èèyàn bá fẹsẹ̀ rọ́ nílẹ̀ Yorùbá, kó tó di wípé bóyá òyìnbó gbé rọ́ọ̀bù dé, àwa lórí.
Ó yẹ wá bá wa ṣì gan káwò.
Ara technology tá a ní, ẹ dákun, ṣóyìnbó ló kọ́ wa nírú ẹ̀?
Ń tẹ́ sọ yìí wá jẹ́ kí n rántí tọ́níìkì táwọn èèyàn lò, wọ́n á ní kán mu àdín.
Ọpọlọ yín ò ní dàrú.
Àbí àbí.
Ṣé òyìnbó ló kọ́ wa ládìín? Ṣóyìnbó ló kọ́ wa lórí? Àmọ́ láwọn ayé ìgbà yẹn, A ní tiwa.
Pé a ní tiwa náà.
Ẹ gbọ́, gàásì yìí rè, yóò mú kan láàárọ̀.
Kò gbọ́dọ̀ ju síbí kan yìí lọ.
Kò gbúdọ̀ ju síbí kan yìí lọ, kò gbúdọ̀ ju gàásì kan yìí lọ. Yóò mú kan láàárọ̀, yóò sì mú kan lálẹ́. Tó bá máa
Wọ́n ṣe mọ̀ pé àárọ̀ àtàlẹ́ nìkan ni wọ́n lè sọ pé àárọ̀, ọ̀sán, alẹ́ tàbí wákàtí kọ̀ọ̀kan.
Nìkan ọ̀sán, alẹ́ o. Àbí kọ́ ní mo 11 láàárọ̀, 11 lọ́sàn-án, 11 lálẹ́. Kí ni dé tí ó fi rí bá ní kò gbúdọ̀ jù ú lọ o? Bó bá jù ú lọ, ó léwu. Ẹ sì wá padà wá rí òǹtọ̀hún lẹ́yìn ọjọ́ 3, ààrẹ ó sì ti mọ yá. Bí wọ́n bá ń polówó oògùn fún wa náà, wọ́n á ní bí èèyàn bá lò ó fúnjọ́ 2 àbí 3, bí ò bá rí yàtọ̀, lọ rí dókítà rẹ̀. Nígbà tí bàbá tó bí èmi lọ́mọ, Ọlọ́run bá mi fọ̀run kẹ́ bàbá mi. Nígbà tí bàbá tó bí mi lọ́mọ, tí bàbá mi ń ṣàlàyé ohun tó wà ìpínlẹ̀ Oǹdó mo ti wá, tí wọ́n ń ṣàlàyé ohun tó wà nínú nǹkan tí wọ́n fi ń ṣe àpòrò ìpínlẹ̀ Oǹdó, mo ní àbájọ tí wọ́n ṣe ń pè lápòró. Bí ejò bá wá ṣán èèyàn kan náà ní ìṣe tiwa, alọ́pọlọ tiwa, a sì ní ọgbọ́n tí adẹ́dàá dá mọ́ wa. Ìwé làwọn bàbá wa ò kà, wọ́n ka ọgbọ́n orí. Ṣé mọ́ fi yọ sí o, wọ́n wà mọ́ tú sódó ìgbà ẹni ń gun igbó ìgbà, wọ́n sì gúnyán yẹn tán, yóò kúnná, yóò fẹ́lẹ́ bí etí, kò sì ní lẹ́mọ. Ṣóyìnbó ló kọ́ wa?
A wàá pè ní iyán.
Iyán.
Iṣu ló padà wá di iyán yẹn. Ó ní bá gbàdo ṣe dògì, technology ni.
Ṣóyìnbó ló kọ́ wa? Ìmọ̀ ẹ̀rọ tiwa ni.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8 Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Pẹ́pẹ́yẹ ló níjó, ìyànjú ladìyẹ ń gbà, irọ́ ní pẹ́pẹ́ ń pa, àjà ló lẹ́rù. Àwa la lèdè wa, aláwa la làṣà wa, wọn ní ìgbà kúrò lọ́wọ́ wa. Mo kí yín lọ́ọ̀dẹ̀ yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Mo wà pẹ̀lú àgbà ọ̀jẹ̀ agbóhùnsáfẹ́fẹ́, kódà àwọn tún ni akọ̀wé fún ti ẹgbẹ́ àwọn agbóhùnsáfẹ́fẹ́ ní Nàìjíríà. Ṣé ẹ tún fẹ́ gbọ́? Màá fẹ́ kẹ́ kí wọn, ẹ bá a dárúkọ yín ní kíkún àti lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ mú kí gbogbo ará ilé, gbogbo ibi tẹ́ ti ń wò wá, ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́. Orúkọ tèmi ni Kíkẹ́lọmọ Ògúnṣínà Ayọ̀bábí. Mo jẹ́ pèdèpèdè lórí ẹ̀rọ ìgbóhùnsáfẹ́fẹ́. Mo sì fẹ́ràn èdè Yorùbá púpọ̀. Èdè Yorùbá tó jẹ́ èdè mi, tó jẹ́ tìran mi, èyí tá a fi ṣẹ̀dá mi, òun ni mo fi ń gbóhùnsáfẹ́fẹ́ lórí ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́. Bẹ́ẹ̀ èmi náà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, akọ̀wé fún ẹgbẹ́ pèdèpèdè èyí tí ò gbowó lọ́wọ́ ìjọba, ìyẹn Freelance and Independent Broadcasters Association of Nigeria, FIBAN. Èmi lákọ̀wé àgbà wọn ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Mo kí yín o, ẹ kúlẹ̀.
Tọ́ ẹ jẹ́ n kọ́kọ́ fi bíbẹ̀rẹ̀, ẹ kú oríire náà fún ti àmì ẹ̀yẹ tí wọ́n fún yín gẹ́gẹ́ bí àpẹẹrẹ pé wọ́n rí ipa yín nínú ìtẹ̀síwájú àti ìmúdàgbàsókè bá èdè Yorùbá àti àṣà rẹ̀ ní ilẹ̀ yìí. Tọ́ ibi tọ́rọ̀ wá wà rèé, kí ló jẹ́ kẹ́ ẹ kọ́kọ́ wò pé èdè abínibí tó jẹ́ ti Yorùbá wa yìí lẹ́yìn fẹ́ mú lọ́kùnkúndùn nídìí iṣẹ́ tẹ́ ẹ yàn láàyò, tó rárá àwọn tó wà nídìí iṣẹ́ yìí tó yẹ pé èdè míì làwọn yàn láàyò?
Bẹ́ẹ̀ni.
Kí nìdí?
Ẹ ṣeun. Ìdí àkọ́kọ́, torí pé gbogbo nǹkan tí èèyàn bá fẹ́ ṣe láyé yóò kọ́kọ́ nífẹ̀ẹ́ nǹkan ọ̀hún ni. Mo nífẹ̀ẹ́ sí èdè wa púpọ̀, mo sì nífẹ̀ẹ́ láti mọ̀ sí èdè Yorùbá púpọ̀, torí ẹni tó bá mọ̀ mí dáadáa, àtọmọdé àtàgbà, wọ́n mọ̀ pé bí èèyàn bá ti fi rẹ̀ hàn mí, bí yóò pè mí ní o àbí kinní kan ní kinní kan tó kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú èdè Gẹ̀ẹ́sì, ohun tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ni pé ṣé Yorùbá ni yín? Wọ́n bá ní Yorùbá, ẹ jẹ́ á mọ̀ sí èdè wa, ẹ jẹ́ á sọ Yorùbá. Kò fi bẹ́ẹ̀ dán mọ́rán lẹ́nu ẹ̀. Ìwọ̀nba èyí tó bá dán yẹn náà, ẹ jẹ́ á mọ̀ sọ. Alákọ̀ọ́kọ́ ni pé mo nífẹ̀ẹ́ èdè mi dáadáa, ìyẹn tó jẹ́ èdè mi, èdè Yorùbá, torí alára ní gbáraga. Mo nígbàgbọ́ pé èdè Yorùbá yìí gan-an lọ́lọ́run fi ṣẹ̀dá ilé ayé, torí pé jédè tí mo nífẹ̀ẹ́ sí dáadáa. Ìdí nìyẹn tí mo fi yàn án láàyò pé bó ní Gẹ̀ẹ́sì bá ń fi Gẹ̀ẹ́sì ṣe ètò, bí oní Faransé bá ń fi Faransé ṣètò, bí àwọn tí wọ́n ń sọ àmúlùmálà bá ń sọ tiwọn tí wọ́n fi ń ṣètò, àwọn onífìtìfìrìn tí wọ́n ń ṣe tiwọn tí wọ́n fi ń ṣètò.
Faransé
Ìran tèmi náà Yorùbá ni mí, mo sì nífẹ̀ẹ́ èdè mi dáadáa. Gbogbo ẹni bá mọ̀ mí, bọ́mọdé kan bá kí mi ní Gẹ̀ẹ́sì yìí, Yorùbá ni wọ́n fi dá lóhùn.
Ó dà bẹ́ẹ̀.
Bàbá bá kí mi ní Gẹ̀ẹ́sì, Yorùbá máa fi dá lóhùn. Ẹ ǹlẹ́ o, ẹ pẹ̀lẹ́ o, ṣàlàáfíà ni o, ilé ńkọ́ o. Pẹ̀lú ìyẹn, àwọn èèyàn ti mọ̀ ní àṣà àti ìṣe mi pé tó o bá fẹ́ kọ́ ọmọ ẹ gbọ́ Yorùbá, má jò dé sàkání ẹ̀ rárá o, torí yóò padà kàn ń pa fọmọ yẹn pé èdè Kó gbọ́ Yorùbá kó sì máa sọ.
Àfi kó gbọ́ Yorùbá.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé òun náà ni mo yàn láàyò nínú gbogbo tí n bá fẹ́ ṣe.
Ó dà, ọ̀kan lára Torí mo wo fídíò ìgbà tí wọ́n fún yín ní àmì ẹ̀yẹ yẹn.
Freelance and Independent Broadcasters Association of Nigeria ní gbogbo Nàìjíríà, àwọn ẹni akọ̀wé àgbà fún ẹgbẹ́ tí mo dárúkọ yẹn, màmá mi Kíkẹ́ lọ́mọ Ògúnṣínà aya Ọbabí.
Obìnrin Kíkẹ́ lọ́mọ Ògúnṣínà Ọbabí gẹ́gẹ́ bí pèdèpèdè lóbìnrin orí rédíò tó ń gbé èdè Yorùbá ga jùlọ. Ó ta lọ́wọ́.
Wọ́n sì mẹ́nuba pé nípa àwọn ètò kan tí ẹ̀ ń gbé jáde lórí afẹ́fẹ́. Yorùbá Dùn Kà.
Kà.
Kí ló tẹ̀ fi wò pé Yorùbá Dùn Kà yẹn gangan lẹ́yìn láì ṣe pé láàrin àwa ta tún sọ Yorùbá ó póríṣiríṣi, ẹlòmíì á máa ṣe aládàlú ẹ̀ lórí afẹ́fẹ́. Yorùbá Dùn Kà ń tá a máa rí bẹ́ẹ̀ ni wípé ohun tó ní ṣe pẹ̀lú Yorùbá pọ́nbélé, kí ló jẹ́ kẹ́ ẹ mú pé Yorùbá Dùn Kà? Àwọn nǹkan wo sì lẹ̀ ń kà lórí ẹ̀?
Ẹ ṣé. Ní ìgbà tí mo wo ṣàkun pé pẹ̀lú bá a ti ń bá a lọ yìí, àwọn èèyàn ti fẹ́ mọ́ ọ rí bí ìgbà tó jẹ́ wípé kéèyàn ka ìwé Yorùbá àbí sọ èdè Yorùbá, wọ́n ti rí bí nǹkan tí ó jẹ́ nǹkan àtijọ́, wọ́n ti rí bí nǹkan ìkọ̀sílẹ̀. Mo wá wò pé bó o lèmi ṣe lè ṣe é táwọn èèyàn ò fi mọ̀ pé adùn wà nínú èdè Yorùbá, kíkà ẹ̀ náà tún rọrùn béèyàn bá fọkàn sí. Kódà tẹ́ ẹ bá lọ bi àwọn tí wọ́n jẹ́ àgbà olùkọ́ sẹ́yìn, wọ́n sọ fún yín pé ọmọ tó bá lè kà tó sì lè kọ èdè abínibí ẹ̀ dáadáa ni ó rọrùn fún un láti gbọ́ èdè èyí tó bá wù láti gbọ́, pàápàá èdè Gẹ̀ẹ́sì fúnra ara ẹ̀. Torí ẹ̀ mo wá wò pé báwọn èèyàn bá ń wò ó pé Yorùbá le, jẹ́ kí èmi jẹ́ kí wọ́n mọ̀ pé Yorùbá rọrùn bí èdè Gẹ̀ẹ́sì ṣe rọrùn. Táwọn èèyàn bá wò pé àti ka èdè Yorùbá le, jẹ́ ń jẹ́ kí wọ́n mọ̀ wípé ó rọrùn láti kà bí èdè Gẹ̀ẹ́sì ṣe rọrùn láti kà, bí èdè Faransé ṣe rọrùn fáwọn tí wọ́n mọ̀ ọ́ kà fún wọn láti kà, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àti wípé ìfẹ́ tí mo ní sí èdè Yorùbá, kò wù mí kéde yìí ó parun, kò sì wù mí kó kú, kò sì wù mí kó di nǹkan àná. Ó yá, jẹ́ kí n gbé lọ́nà tí ó ṣe ìtẹ́wọ́gbà fún àwọn èèyàn tí wọ́n fi rí pé kinní yìí dáa, ó sì dùn. Torí pé bí èèyàn bá gbóúnjẹ lẹ̀ fọmọ sí tó wá yọ ẹgbàá tì, ọmọ yẹn mọ̀ wò pé dájúdájú nǹkan yìí ò ń ṣe ohun téèyàn gbọ́dọ̀ sùn mọ́. Ó yá, bó o ní àtọmọdé àtàgbà, ẹ mọ̀ bọ̀, ẹ wá gbọ́, ẹ wá rí wípé ó dùn láti ṣe, ó sì dùn láti gbọ́. Ìdí nìyẹn tèmi fi yan ìyẹn láàyò pé kó kúrò ní wípé àwọn èèyàn mọ̀ mí mọ̀ pé ó fẹ́ràn kí èèyàn máa ṣèdè Yorùbá nìkan, kó kúrò ní pé àwọn èèyàn mọ̀ mí mọ̀ pé ó fẹ́ràn kéèyàn pọ́n èdè yẹn lé gan, pé ọ̀nà tí mo fẹ́ kẹ́ ẹ mọ́ fi ṣe, ẹ jẹ́ kèmi náà ó ṣe fún yín, kí n dàbí àpẹẹrẹ fún yín, kẹ́yìn náà lè nífẹ̀ẹ́ láti máa lò. Ìdí nìyẹn tó fi jẹ́ pé irú ètò yẹn, Yorùbá ẹ̀rí náà ó wà náà, Yorùbá Dùn Kà, káwọn èèyàn mọ̀. Ẹ lẹ́yìn ẹ̀, mo wá tún wá wò pé kí n mọ̀ dúró sí ìpele kan tí ò ní jẹ́ àǹfààní fáwọn kan. Ìdí nìyẹn tí mo fi wá ṣe àṣàyàn irú àwọn òwe tí mo lè mọ́ lò. Àwọn bá ọjọ́ orí mi ṣe kéré púpọ̀, àmọ́ àwọn kan ti wà tó jẹ́ pé wọ́n ti kúrò nílé ẹ̀kọ́ láti bí 40 ọdún, 60 ọdún sẹ́yìn, 50 ọdún sẹ́yìn, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Irú wọn bàbá lọ ń múrú àwọn ìwé tó jẹ́ pé kò sí ìjọdún 10 tí wọ́n kọ lọ, kò ìjọdún 5 tí wọ́n kọ lọ. Alákọ̀ọ́kọ́, kò lè nítumọ̀ sí wọn. Àwọn tí ìsìn nìkan ni ó nítumọ̀ sí. Ẹlẹ́ẹ̀kejì sì rèé, kò lè fún àwọn ní ìrántí àwọn nǹkan tí wọ́n ti ṣe kọjá. Torí irú àwọn ìwé yìí lọ́pọ̀lọpọ̀ wọ́n lò nígbà tí wọ́n wà nílé ẹ̀kọ́. Torí ẹ̀ tí ń bá wá lọ múrú ìwé bírú Àjà ló lẹ́rù láàrin èmi àti ìyá ọmọdún tájà ló lẹ́rù jáde, tí mo wò pé jẹ́ múwèé bíi Baṣọ̀run Gáà, tí mo mú Atótó Arére látọwọ́ Ládẹ̀jọ Òkédìjí, tí mo mú ìwé Kúyẹ̀ Làbákẹ́ wọ Gàù, tí mo mú ìwé Ọmọ Olókùn Ẹṣin Adébáyọ̀ Fálétí, kọ́lọ́run fọ̀run kẹ́ bàbá náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òǹkọ̀wé yìí ni wọ́n ti lọ. Àmọ́ Yorùbá ní tó lérèsé bá kọ̀, tó bá lóun ò fi gbá mọ́, èyí tó ti fílẹ̀ náà ò lè parun.
Mo wá wò wò pé pẹ̀lú irú àwọn tí wọ́n ṣì wà láyé, tí wọ́n ti kúrò nílé ẹ̀kọ́ tipẹ́, bí wọ́n bá ń gbọ́rò rẹ̀, ọkàn wọn ó fà mọ́ irú ètò yìí. Bẹ́ẹ̀ náà kí n sì mọ́ tàn yín láàrin èmi àti yín, a mọ̀ pé àwọn òǹkọ̀wé bẹ́ẹ̀ wọ́n kọ àwọn ìwé tó dùn dáadáa tó sì nítumọ̀. Ọmọ ìsinyìí àbí èyí tó ṣẹ̀ṣẹ̀ ń dàgbà bíi ti tèmi yóò wò wò pé ah, ìyẹn ni pé irú àwọn ìwé báyìí wà, kì í ṣe pé èdè Gẹ̀ẹ́sì nìkan wọ́n fi ń kọ irú àwọn ìwé tó nítumọ̀ báyìí. Òun náà ó jókòó, yóò fẹ́ gbọ́. Bẹ́ẹ̀ náà tí n bá tún fẹ́ ka irú ẹ̀ náà, kì í ṣe pé nǹkan mọ̀ ká lọ gbúrúgbú. Kódà bí ìgbà tó jẹ́ wípé a jọ jókòó, wọ́n ń wo sinimá, wọ́n jókòó síwájú mi, wọ́n sì ń wo sinimá pé ó lọ báyìí.
Ó tiẹ̀ máa ń dùn tèmi gan bá ń gbọ́, màá ní "Ah, ó pọ̀ o."
Ìdí nìyẹn tí mo fi wò wò pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn àti irú àwọn ìwé bẹ́ẹ̀ yẹn ni mo fẹ́ yàn láàyò láti mú ìrántí wá fún àwọn tí wọ́n ti dàgbà, àwa tá à ń dàgbà lọ́wọ́, ká lè kẹ́kọ̀ọ́. Àwọn tí wọ́n tún ń bọ̀ náà, káwọn náà lè mọ̀ wípé arúgbó ṣoge rí, èkísà ló gbà rí.
Olùgbàrí.
Ìdí nìyẹn tí mo fi mú rẹ̀.
Ọ̀dà, àwọn ọ̀dọ́ wa tó ń tẹ́tí gbọ́ ètò yín, lójú òye tí yín jẹ́ mọ̀ kán máa ń pe kinní kan ní feedback. Báwo lẹ ṣe rò wípé àwọn ọ̀dọ́ wọ̀nyẹn wọ́n ń fẹ́ láti tún máa gbọ́ ètò yẹn, láti tún máa tẹ́tí gbọ́ àwọn Yorùbá Dùn Ún Kà, àwọn ìwé tẹ̀ ń gbé wá?
Ẹ ṣé. Alákọ̀ọ́kọ́, tètò yẹn bá ń lọ lọ́wọ́, kó tó di pé a wọnú ti ètò tí ọ̀sẹ̀ tá a fẹ́ ṣe hàn, a kọ́kọ́ ní káwọn èèyàn mọ̀ pé níbo la bá dé ń jẹjọ, láti lè rí pé bóyá àwọn èèyàn ń fọkàn tẹ̀lé wa àbí ibi wọ́n kàn gbọ́ sí fẹ́ẹ́ ó sì ti lọ náà nìyẹn. Kódà inú mi dùn, ayọ̀ mi kún níjọ́ tí mo kọ́kọ́ gbọ́ ẹni tí kì í ṣe ẹ̀yà mi, ẹ̀yà Yorùbá, tó pè wọlé, tó ọkùnrin ọ̀hún sì ní bóun ti ń sọ̀rọ̀ yìí o, ìpínlẹ̀ Plateau lòun ti ń pè o, pé òun ń gbé Abẹ́òkúta, àmọ́ bóun tún ṣe rìnrìn àjò lọ sípínlẹ̀ Plateau òun ní láti tún Tẹ́tí gbọ́ ètò yìí pé Ní gbogbo ọ̀nà, pé ètò Yorùbá Dùn Ká àwọn ohun ìfibáyàn ṣeré o.
ó ní láti tún tẹ́tí gbọ́ ètò. ní gbogbo ọ̀nà.
Inú mi wá dùn pé mo gbọ́ àwọn tí wọ́n jẹ́ ẹ̀yà mi, tó jẹ́ ìran mi, ẹni tí kì í ṣe ìran Yorùbá, tí kì í ṣe ẹ̀yà Yorùbá. Ìyẹn ni wípé àwọn náà ti bẹ̀rẹ̀ sí í tẹ́wọ́ gbà á. Inú mi dùn. Alákọ̀ọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, mo máa ń rí àwọn ọ̀dọ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dàgbà. Ọ̀pọ̀lọpọ̀ ó pè mí, ah, ọ̀pọ̀lọpọ̀ ó fàtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí mi. Àì ń dùn máwọn gan ni o. Bó tiẹ̀ jẹ́ pé ó máa ń ṣe àwọn pé ṣáwọn náà lè kà á báyìí. Ìyẹn wàá mọ̀ mú wọn lọ́kàn lè pé àà, bóyá lo mọ̀ pé ohun tó lè mémi ṣe, ìwọ náà lè ṣe. Ó rọrùn fún ọ láti ṣe. Ọ̀nà báyìí, ìlànà báyìí àti báyìí ló fi lè ṣe. Torí ẹ̀ mò ń gbọ́ àwọn èèyàn ń pè mí padà tí wọ́n sì ń sọ èròǹgbà wọn àti ojú ìwòye wọn fún mi. Eléyìí á máa múnú mi dùn púpọ̀ nígbà tí n bá gbọ́. Àtàwọn ọmọ ilé ẹ̀kọ́ náà. Àwọn ọmọ ilé ẹ̀kọ́ girama. Mo tún ní àwọn tí alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ẹ wá mọjọ́ tínú mi dùn jù.
Ìjọ́ wo?
Ẹ ṣé. Ìjọ́ tí mo gba ìpè látòkè òkun pé mo ní àwọn ọmọ tí wọ́n ń gbé orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, àmọ́ tó jẹ́ wípé àwọn ò yí sí ìkànnì yẹn láti lórí ẹ̀rọ alátagbà.
Láti rí i dájú pé àwọn náà wò ó,
Páwọn náà wò, àwọn sì gbọ́, wọ́n wá ń sọ bí tí mo bá ìwé dé. Inú mi wá dùn pé
Ṣé rí nǹkan tẹ́ ẹ sọ sìn ló máa wá jẹ́ kí n sọ tí mo fẹ́ sọ yìí.
Ẹ sọ.
Ó ju orílẹ̀-èdè bíi 100 lọ tí wọ́n ti ń wò wá. Àwọn míì lè wá wò pé àwọn náà fẹ́ máa follow yín. Orí ètò wo gangan ni wọ́n sì lè follow yín? Báwo sì ni wọ́n sì lè follow yín láti ilẹ̀ òkèèrè lọ?
Ó dáa, ẹ ṣé. Tẹ́ ẹ bá fẹ́ tẹ̀lé ètò yìí, alákọ̀ọ́kọ́ ní àkókò tiwa ń bí gbogbo ọjọ́bọ̀ láago 8 alẹ́ sí aago 9.
Ẹ bá a sọ ọjọ́bọ̀ yẹn náà, ẹ bá a sọ ìtumọ̀ ọjọ́bọ̀ o. Ẹ bá a sọ, wọ́n mọ̀ ọ́n sọ pé wọ́n mọ̀, ṣùgbọ́n ẹ bá a tú ọjọ́bọ̀.
Ẹ mọ̀ pé tá a bá fẹ́ ka òǹkà àwọn ọjọ́ nílẹ̀ Yorùbá, á ní àìkú, ajé, ìṣẹ́gun, ọjọ́rú, ọjọ́bọ̀, ẹtì, àbámẹ́ta.
So, àìkú, Sunday.
ọjọ́ Sunday, ọjọ́ ajé, ọjọ́ Monday, ìṣẹ́gun, ọjọ́ Tuesday, ọjọ́rú, ọjọ́ Wednesday,
Monday. ọjọ́bọ̀, ọjọ́ Thursday.
Láàdédé aago 8.
Ọjọ́bọ̀, ọjọ́bọ̀.
Ọjọ́ Thursday ní dédé aago 8 alẹ́ sí aago 9 lálákọ̀ọ́kọ́ nìyẹn. Kán wá lọ sí ibikíbi tí wọ́n bá wà lórílẹ̀‐èdè àgbáyé, kí wọ́n lọ sórí ẹ̀rọ alátagbà Ìyẹn kí wọ́n lọ sórí Google Play Store, kí wọ́n wá lọ wá Fresh FM Nigeria.
Fresh FM Nigeria.
Nigeria. Bí wọ́n bá ti mọ̀ tí wọ́n gbà á sórí ẹ̀rọ wọn, ìyẹn ni pé ẹ download ẹ̀, ìyẹn sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín. Bí wọ́n bá ti ṣe yẹn, kí wọ́n wá wá Fresh FM 107.9 Abẹ́òkúta.
Kán wá wá Fresh FM
107.9 Abẹ́òkúta. Ibẹ̀ wọ́n Ẹ̀hẹ́n, ibẹ̀ wọ́n ti dà.
Ẹ gbọ́dọ̀ tẹ Abẹ́òkúta sí.
Ẹ mọ̀ pé Fresh FM pọ̀, a ní káàkiri ni, àmọ́ tí Abẹ́òkúta lẹ́ẹ̀tì gbọ́.
Lẹ́ẹ̀tì gbọ́.
Tó sì jẹ́ pé láìpẹ́ láì jìnnà náà, wọ́n mọ̀ gbọ́n tiwantiwa náà, 106.5 nílùú Ìbàdàn náà, wọ́n mọ̀ gbọ́ ìyẹn náà wà lórí ẹ̀rọ alátagbà. Lẹ́yìn ẹ̀, bí wọ́n bá tún wá fẹ́ mọ̀ wò ó pé bóyá káwọn kúkú jókòó káwọn tí wọ́n Ẹ ò kí àwọn ò wá Fresh 107.9 Abẹ́òkúta, ìyẹn lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ táwọn mọ̀ sí Facebook, kí wọ́n wá ń bẹ̀, kí wọ́n sì darapọ̀ ń bẹ̀.
Kán máa wò bí fídíò.
Wọ́n sì lè wá sórí ìkànnì èmi fúnra ara mi náà.
Ẹ dárúkọ ẹ̀.
Kan wá Kíkẹ́ lọmọ Ògúnṣínà Tóríra.
Ògúnṣínà Mo mọ̀ lórí.
Ẹ ṣeun atọ́kùn, tí wọ́n sì darapọ̀ ń bẹ̀.
Tọ́ ọ̀dà ìran Yorùbá, ọ̀pọ̀ nǹkan wa ni àwa ń kọ̀ tì sẹ́gbẹ̀ẹ́ kan, tá à ń sọ wípé lókà ni, kò nítumọ̀. Sójú yẹn lẹ́yìn náà fi ń wò ó?
Atọ́kùn, ẹ mọ̀ bá wọn sọ bẹ́ẹ̀ mọ́. Kí ló jẹ́ bẹ́ẹ̀? Àwọn baba ńlá bàbá mi, wọ́n pé àwọn ò kàwé, àwọn kọgbọ́n orí. Ẹ dákun, bó o ní ọdẹ tó ń lọ sóko tí ó sì jí láago 4, táago 4 yẹn ò sì ní í yẹ̀, kò sì láago ńlé, bó o ló ṣe mọ̀? Àwọn baba ńlá bàbá mi ti mọ̀ pé bó bá di irú àkókò báyìí, tákùkọ bá kọ, aago báyìí ló lù. Kí ni dé tó jẹ́ pé di ìsinyìí kíní ọ̀hún ò tí ì yẹ̀? Àwọn baba ńlá bàbá mi, ìran mi ni wọ́n mọ̀ wípé tí òòrùn bá kàtàrí, aago báyìí ló lù. Bó wọ́n ṣe mọ̀ ìyẹn ni pé kí òyìnbó tó dé làwọn baba ńlá bàbá wa ti ń ṣoge. Alákọ̀ọ́kọ́, ìran Yorùbá ti ń ya tattoo kóyìnbó tó gbé tattoo dé. Ẹbí mi, bò ní?
Bí bò?
Làálì tá à ń lé ńkọ́? Ẹ mọ̀.
Mo tiẹ̀ mọ́ àwọn grandma wa kan, àwọn grandpa wa, wọ́n á ní nǹkan tán máa yà sí wọn ní àyà báyìí.
Ibẹ̀ gan-an mo tún ń bọ̀rọ̀ lọ, tó wá fi jẹ́ wípé ìran kan wà, bẹ́ẹ̀ bá ti rí gbogbo obìnrin wọn, ẹ bá kinní kan tí wọ́n yà sí wọn láyà.
Ẹlòmíì, wọn á kọ nǹkan kan sí apá wọn, àwọn màmá grandma wa, mo rántí dáadáa.
Nígbà tí ìfẹ́ tó ń jà lọ́kàn ẹlòmíì, wọ́n kọ nǹkan sí. Ẹ dákun, láàrin èmi àti yín, ọdún mélòó sẹ́yìn ló jẹ́ pé tattoo di kárí ayé tí gbogbo èèyàn ń yà nílẹ̀ wa? Níbo làwọn baba ńlá baba wa ti rí gbogbo ìyẹn tí wọ́n fi ń ṣoge?
Ṣé yẹn ni pé a ní technology?
A ní dáadáa, a ní technology, a ní ìmọ̀ ẹ̀rọ, a dẹ̀ tún ní sáyẹ́ǹsì tiwa nílẹ̀ Yorùbá.
A ní mẹ̀rọ, a sì tún ní science. táwọn Olóyìnbó ń pè ní science and technology.
Science tiwa. And technology, a ní nílẹ̀ Yorùbá. Ìran Yorùbá ẹ Ṣe bí èèyàn bá fẹsẹ̀ rọ́ nílẹ̀ Yorùbá, kó tó di wípé bóyá òyìnbó gbé rọ́ọ̀bù dé, àwa lórí.
Ó yẹ wá bá wa ṣì gan káwò. Àwa ní òrí.
Òrí.
Orí yẹn gan sì nàjọ́ra.
Alórí.
Wọ́n á ní ẹ fi wọ́.
Ẹ fi wọ́ ọ ní bẹ́sẹ̀ bá rọ́, ẹ wọ́ ọ. Nígbà wọn bá sì wọ́ tán kọ́ pẹ̀lú òrì wọn ni tẹ́ ẹ bá ti mú ẹsẹ̀ yẹn o, ẹ fòrí wọ́ dáadáa, tó bá máa fi dọ̀lẹ́ gbọ́ ṣẹ́sẹ̀ yẹn fà ní, ah, ó fà ó, ó rọ̀ mí o. Ara ẹ̀ nìyẹn. Ara technology tá a ní. Ẹ dákun, ṣóyìnbó ló kọ́ wa nírú ẹ̀?
Ń tẹ́ sọ yìí wá jẹ́ kí n rántí tonic táwọn èèyàn lò, wọ́n á ní kán mu àdín.
Ọpọlọ yín ò ní dàrú.
Àbí àbí.
Ṣé òyìnbó ló kọ́ wa ládìín? Ṣóyìnbó ló kọ́ wa lórí? Àwa la ní, àwa la dẹ̀dá fún láti mọ lò fi ṣèwòsàn ara wa. Ó yá, tẹ́ ẹ bá wò ó, lóòótọ́ lóòótọ́, òyìnbó gbé ìmọ̀ ẹ̀rọ dé. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìtọ́jú, tá a bá ń sọ̀rọ̀ nípa ìmọ̀ ìlera àti gbogbo ẹ̀. Ẹ kó tó di pé òyìnbó dé náà, àwọn èèyàn wa ń ṣàìsàn, wọ́n sì ń tọ́jú wọn. Kí ni wọ́n fi ń tọ́jú wọn gbà wọn náà? Ẹ tẹ́lòmíì bá máa sọ, mi ì sọ wípé kéèyàn ó lóògùn, Láì gba ìtọ́ni onímọ̀ ìlera, ẹ mọ́ ṣe mí gbọ́. Àmọ́ láwọn ayé ìgbà yẹn, A ní tiwa.
Pé a ní tiwa náà.
Ẹ gbọ́, gàásì yìí rè, yóò mú kan láàárọ̀.
Kò gbọ́dọ̀ ju síbí kan yìí
Kò gbúdọ̀ ju síbí kan yìí lọ, kò gbúdọ̀ ju gàásì kan yìí lọ. Yóò mú kan láàárọ̀, yóò sì mú kan lálẹ́. Tó bá máa
Wọ́n ṣe mọ̀ pé àárọ̀ àtàlẹ́ nìkan ni wọ́n lè sọ pé àárọ̀, ọ̀sán, alẹ́ tàbí wákàtí kọ̀ọ̀kan.
Nìkan ọ̀sán, alẹ́ o. Àbí kọ́ ní mo 11 láàárọ̀, 11 lọ́sàn-án, 11 lálẹ́. Kí ni dé tí ó fi rí bá ní kò gbúdọ̀ jù ú lọ o? Bó bá jù ú lọ, ó léwu. Ẹ sì wá padà wá rí òǹtọ̀hún lẹ́yìn ọjọ́ 3, ààrẹ ó sì ti mọ yá. Bí wọ́n bá ń polówó oògùn fún wa náà, wọ́n á ní bí èèyàn bá lò ó fúnjọ́ 2 àbí 3, bí ò bá rí yàtọ̀, lọ rí dókítà rẹ̀. Ẹ wá rí àwọn oògùn yẹn náà nígbà yẹn, wọ́n lò ó fúnjọ́ 3, ara ó sì ti fà. Ó yàtà ló kọ́ wa. Ṣé ìmọ̀ òyìnbó la fi ní ni? Ìyẹn tún wá jìnnà. Ẹ já lọ sídìí oúnjẹ tá à ń jẹ.
Ẹ jọ̀ọ́, ká tó lọ bẹ̀, mo tún ìkan tó sáré sá wá sí mi lórí sìn.
Ẹ jẹ́ mọ̀.
Torí bẹ́ẹ̀ ṣe ń sọ ẹ̀ ń fún mi ní inspiration ni. Mo ní ayé ìgbà kan, n tá a mọ̀ ni pé béèyàn bá bóyá ọwọ́ ẹsẹ̀ wú, kódà àti rẹ́nìkan tó sọ pé bóyá ejò sàn jẹ àbí nǹkan, wọ́n ní ó yá kí wọ́n sáré fi ẹbí bíléèdì lábẹ́ kán fi kinní kan ra pa pé àpòró àbí nǹkan, wọ́n ní kán ra fi sí.
Ẹ ṣé jàre, ọpọlọ yín ò ní lọ.
Á sì ṣiṣẹ́.
Ẹ ṣé.
Àmín.
Nígbà tí bàbá tó bí èmi lọ́mọ, Ọlọ́run bá mi fọ̀run kẹ́ bàbá mi. Nígbà tí bàbá tó bí mi lọ́mọ, tí bàbá mi ń ṣàlàyé ohun tó wà ìpínlẹ̀ Oǹdó mo ti wá, tí wọ́n ń ṣàlàyé ohun tó wà nínú nǹkan tí wọ́n fi ń ṣe àpòró ìpínlẹ̀ Oǹdó, mo ní àbájọ tí wọ́n ṣe ń pè lápòró. Bí ejò bá wá ṣán èèyàn kan, wọ́n á ní ẹ kọ́kọ́ fokùn só, ẹ mú jò kọjá, àbí? Bí èèyàn bá fokùn só, á ní ẹ fokùn só ń bí, ẹ fokùn só, ẹ dí gàgá ẹ kó mọ́ kọjá bẹ̀. Lẹ́yìn ẹ̀ ńkọ́, wọ́n á wá ní ó yá, ẹ ṣá, wọ́n sìn. Wọ́n bá wá sìn, wọ́n ti mọrú ewé tí wọ́n ń já. Nígbà bá gbó tán, sọ ohun tí wọ́n mọ̀ ọ́ sọ sí, tọ́ra tọ́ra tọ́ra, wọ́n bá omi tó jáde nú ẹ̀ yẹn, tó bá di pé wọ́n fún un síbi tí wọ́n ṣá yẹn, tó kan ẹ̀jẹ̀ ń tàn wọ́n, ìtura ó sì bẹ̀rẹ̀ sí í dé.
Ìyẹn ni wípé eléyìí táwọn òyìnbó wá gbé abẹ́rẹ́ wá, àwa náà ní táwa náà ti lò tó ń kan gbé wa lọ́hùn.
Àwa náà ní ohun tá a ní tó ń kọ́ bẹ́ẹ̀ ni wa lọ́wọ́, ọ̀nà tó ń gbà ló ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ah, Yorùbá gbọ́ ẹjọ́.
Àbí ẹ tiẹ̀ wò, bẹ́sẹ̀ bá wú, bí èèyàn ṣe ó ṣe kinní kan, ọyún ti wà ń bẹ̀ tán ní à ẹ jẹ́ á ṣá kí ọyún yẹn lè jáde. Ẹ̀yin náà ẹ wò, bó bá di wípé nǹkan kan ṣe àgọ́ ara, bóyá wọn náà kinní kan ló wú síbẹ̀, kinní kan ló yọ síbẹ̀, wọ́n ní òyìnbó á ṣiṣẹ́ abẹ.
Iṣẹ́ abẹ. Abẹ la pè é.
Báwa náà ti ń ṣe kí làwa náà lò?
Abẹ ni.
Abẹ ní ọ̀nà tá a fi ń ṣe é, òun ló yàtọ̀. Ìyẹn ni wípé àwa náà ní ìṣe tiwa, alọ́pọlọ tiwa, a sì ní ọgbọ́n tí adẹ́dàá dá mọ́ wa. Ìwé làwọn bàbá wa ò kà, wọ́n ka ọgbọ́n orí. Ó yá, ẹ wá jẹ́ kí n lọ sídìí oúnjẹ tá à ń jẹ. Mi ì wá mọ̀ o, àmọ́ nínú òye tèmi mọ̀, àwa la ní odó. Àbí?
Odó àtọmọdó, bẹ́ẹ̀ ni.
Àwa la ní.
Ìyẹ́ odó àtọmọdó.
Àtọmọ odó. Òyìnbó lè wá máa lo ìmọ̀ ìjìnlẹ̀ láti máa fi gbẹ́ ẹ ní ìsìn lẹ́yìn tí wọ́n ṣe kíni tí wọ́n rí tiwa.
Tiwa. Torí ọgbọ́n ìjìnlẹ̀ kan làwa náà lò.
Láwa kan náà lò. Ó yá, pẹ̀lú ọgbọ́n ìjìnlẹ̀ yẹn, ta ló kọ́ wa pé bá a bá bẹṣu léná, tá a sè é tó jiná tán dáadáa, ẹ má fi iyọ̀ sí o, ẹ má fi iyọ̀ sí o, torí òyìnbó kọ́ ló kọ́ wa pé bàbá fẹ́ fi iṣu gúnyán ká má fi iyọ̀ sí. Àwa la ní ọgbọ́n òun fúnra wa. Ó yẹ, ẹ má fi iyọ̀ sí, ẹ má fi iyọ̀ sí o. Wọ́n wàá mọ̀ tú sódó ìgbà ẹni gun igbò ìgbà, wọ́n sì gúnyán yẹn tán, yóò kúnná, yóò fẹ́lẹ́ bí etí, kò sì ní lẹ́mọ. Ṣóyìnbó ló kọ́ wa?
A wàá pè ní iyán.
Iyán.
Iṣu ló padà wá di iyán yẹn.
Iyán.
Ó ní bá gbàdo ṣe dògì, technology ni. Ìmọ̀ ẹ̀rọ.
Ṣóyìnbó ló kọ́ wa? Ìmọ̀ ẹ̀rọ tiwa ni. Àwa la mọ̀ wípé ó dáa o, a fi àgbàdo ṣe ògì, ẹ̀yà rẹ̀ bàbá ti rẹ̀, àwọn ìyàwó ìyẹ̀wò, ó ti rọ̀ dáadáa, ó ti tó lọ̀, wọ́n bá gbé lọ, wọ́n lọ. Ó yá, tá ń kọ́ àwọn ìyá wa nírú aṣọ yẹn tí wọ́n fi ń ṣẹ́ ògì? Kí ló dé tí wọn ò máa ṣẹ́ mọ́ fi ṣẹ́? Ó ṣe jẹ́rú ẹ̀ ni wọ́n ń lò pé èrè ó lè wà. Ẹ tún wòran technology. Èrè Ó wà lọ́tọ̀.
Wọ́n ya èrí sọ́tọ̀. Ògì gangan wà lọ́tọ̀.
Ó wà lọ́tọ̀. Omi ògì ó wá sókè.
Sókè.
Àwọn àpè ní omi dùn.
Omi dùn, omi dùn yẹn.
Ó tún láwọn iṣẹ́ tiẹ̀. Ah, tẹkinọ́lọ́jì pọ̀ lẹ́ Yorùbá o.
Ìyẹn náà tún lọ. Yorùbá ní ká tó jẹṣu níyán, àgúnṣu lódó, àbí? Ẹ ó dáná, ká tó jata náà lọ́bẹ̀ nǹkan. Á lọ lọ́lọ̀. Òyìnbó ní blender, òyìnbó ní grinding machine, àwa náà ní ọlọ àtọmọ ọlọ. Ibo la ti mọ̀? Ta ló ṣóyìnbó ló kọ́ wa wípé bá a bá fẹ́ lọta, ó yá, ká rẹ ata nínú ọgbà wa, bá a bá ti rè tán, ó yẹ kó sórí ọmọ odó, ọmọ ọlọ́jà rẹ nù mí àgò, ó di wẹ́n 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 wẹ́n, á sì lọ, yóò kúnná bí etí. Kódà láyé ìgbà yẹn, kéèyàn fẹ́ ṣènáwó, bá a ṣe máa ṣe nǹkan wa nìyẹn, yóò sì kúnná bí etí. Ṣóyìnbó ló bá wa ṣe ọmọ ọlọ àtọlọ? Àwa náà nímọ̀ ẹ̀rọ tiwa, gbogbo nǹkan òun ni. Lóòótọ́ ọ̀làjú ti dé, ọ̀pọ̀lọpọ̀ wa kò dẹ̀ lo ọmọ ọlọ àtọlọ mọ́ nísìnyí.
Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wa náà ò falẹ̀ mọ́ ń tá a ní.
Àfalẹ̀ mọ́.
Tó dáhùn bàbá ti ṣe foundation yẹn sílẹ̀.
Ó dáa, láàárín èmi àti yín bá a ṣe wà yín sìn, bí wọ́n bá dé báyìí sìn tí wọ́n ní ó dáa o, ẹ mọ̀ bulletproof la kódé yìí o, àtẹ̀yìn àtẹ̀mí àti gbogbo àwọn tí ń bẹ ń bí, òǹkálùkù ni yóò gbà tí ó tẹ̀wọ́ gbà pé ọkàn ó sì wá balẹ̀ pé mo ti ní
bulletproof. Eléyìí tí àwọn irú àwọn ọlọ́pàá, àwọn sójà máa ń gbé wọra yẹn.
Ló wà lórí. Ìran bàbá mi sì ní ayẹta tó jẹ́ pé ìbáàjẹ́ àyà.
Irú eléyìí tí Sunday Igboho ń gbé kọ́rùn nígbà tí.
Ìbáàjẹ́ àyà, ìbáàjẹ́ ikùn, ìbáàjẹ́ orí, bọ́n bá ti ní, wọ́n ti ní nìyẹn. Ṣóyìnbó ló kọ́ wa? Àmọ́ nítorí wípé a kì í falẹ̀ mọ́ nǹkan tiwa tá a ní, torí pé ó ṣeé ṣe òyìn tóyìnbó bá kọ́kọ́ ṣe nǹkan, tó bá ń lò ó lọ, wọ́n máa wò pé ibo ni kíní kù sí. Ibi tó bá kù sí, àwọn ọmọ falẹ̀ mọ́, wọ́n máa falẹ̀ mọ́, ẹ̀jẹ̀ àtúnṣe àtúnṣe, ẹ̀jẹ̀ àfàfikún lápá bí, ẹ̀jẹ̀ ayẹlé kúrò, ẹ̀jẹ̀ amẹ́lẹ̀ kan. Àmọ́ nígbà tó jẹ́ pé tiwa, ọ̀pọ̀lọpọ̀ ló ń bẹnu àtẹ́ lù. Ìdí nìyẹn tá a bá lò ó, tó bá kù síbì kan, ṣebí gbogbo ẹ̀ náà, kò sí nǹkan tó dáa tí ò kù síbì kan. Tó bá wá kù síbì kan yẹn, ṣebí ńgbà tá a bá lò la mọ̀ pé ó kù síbi báyìí, ó yá, ẹ̀jẹ̀ á fi eléyìí kún, ẹ̀jẹ̀ á yẹ eléyìí kúrò. Àmọ́ ń gbò jẹ́ pé bó bá ti dé gan-an, ìbẹnu àtẹ́ lù, irọ́ o, èmi ò lè ṣe kinní kan o. Ibi tó ti ń bẹ̀rẹ̀ nìyẹn. Torí àwọn bàbá mi ní ọgbọ́n orí, wọ́n ka ọgbọ́n orí, wọ́n ní ìmọ̀, wọ́n ní òye tí wọ́n sì fi ṣe oríṣiríṣi nǹkan, torí pé kinní kan ládìyẹ ń jẹ kágbàdo
tó dé. Ah, àgbà yín ò sì ní tán lórílẹ̀.
Àṣẹ.
Àpẹẹrẹ ńlá gan-an lẹ jẹ́ fún ọmọ Yorùbá, pàápàá àwọn yòókù tí wọn ò sábà fẹ́ ìtẹ̀síwájú fún èdè wa àti àṣà wa. Ṣùgbọ́n nípasẹ̀ àwọn nǹkan wọ̀nyí, ó dá mi lójú pé ó máa jẹ́ bí ìṣítí fún ọ̀pọ̀lọpọ̀ wa. Màá wá rọ ẹ̀yin tẹ́ ń wò wá náà jákèjádò àgbáyé wípé ẹ share fídíò yìí bẹ́ẹ̀ ṣe ń wò yẹn, torí pé ó máa lapa, ó máa nítumọ̀ dáadáa láàárín àwọn èèyàn wa, nítorí pé á jẹ́ kó yé wa wípé èdè wa, àṣà wa kì í ṣe ohun tá a gbọ́dọ̀ fọwọ́ rọ́ tì sẹ́yìn láéláé. Mo wá fẹ́ sọ kinní kan gẹ́gẹ́ bí ìgbà tẹ́ bẹ̀rẹ̀, mọ̀ pé ó ti máa tó bí ọdún díẹ̀ sẹ́yìn látìgbà tẹ́ ẹ ti wà ní ọ̀dọ́ lẹ ti ń mú bọ̀ díẹ̀díẹ̀. Ohun tí mo wá fẹ́ sọ leléyìí, ṣé ǹjẹ́ ẹ̀yin ti rí gbà kan rí tí bóyá àwọn ọ̀rẹ́ yín ni, àwọn èèyàn kan láwùjọ ní àyíká yín ni, tí wọ́n sọ wípé ah, Yorùbá, tàbí tó ń wò yín bí ará oko, tàbí torí pé ẹ̀ ń sọ Yorùbá, tàbí torí pé ẹ̀ ń gbé iṣẹ́ Yorùbá dání?
Àṣẹ. Ṣe rí ibi tá a ti bára wa lónìí, ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ ni wípé ẹni tó bá ti ń sọ èdè Yorùbá, àbí tó ń ka ìròyìn ní Yorùbá, àbí tó ń ṣètò èdè ní tó ń ṣe ètò ní èdè Yorùbá, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ò lè sọ Gẹ̀ẹ́sì ni.
Bẹ́ẹ̀ ni, nǹkan máa ń rò mí.
Wọ́n sì rí bí ìgbà tó jẹ́ pé òǹtọ̀hún ò lajú, kò mọwọ́ ọ̀tún yàtọ̀ sósì, n sì ríbi téèyàn ó ti mọ́ rìn. Àwa tá à ń sọ Yorùbá, àdíjú rìnrìn ńṣe là ń lajú. A sì fẹ́ fóúnjẹ sẹ́nu ká bẹ̀rẹ̀ sí í kì í símú. Ẹnu táwọn náà ń fi oúnjẹ sí làwa náà ń fi oúnjẹ sí. Ọrùn tí wọ́n ń wọ aṣọ sí làwa náà ń wọ aṣọ sí. Àmọ́ tó bá ti fẹ́ di irú nǹkan bẹ́ẹ̀, ohun tí mo máa ń jẹ́ kí wọ́n mọ̀ ni pé Ẹnìkan ń pè mí látòkè òkun ní nǹkan bí ọjọ́ 3 sẹ́yìn. Ẹni bá ti mọ̀ mí dáadáa pé tá a bá ń sọ̀rọ̀ lọ, ibi tá a ṣe mọ́ parí ẹ̀ sí náà nìyẹn, ọ̀rọ̀ ká mọ̀ sọ èdè wa dáadáa. Ibi tá a ti wá ń sọ̀rọ̀ lọ o, bó ṣe lọ mú ọ̀rọ̀ kìíní, ọ̀rọ̀ èdè Yorùbá, ọ̀rọ̀ kìíní kan ni. Àmọ́ wọ́n ti mọ̀ mí, ibi tá a bá ti kọ́kọ́ bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ bá ṣèdè Gẹ̀ẹ́sì, màá bá yín sọ dáadáa. Tẹ́ ẹ bá wá ṣe sọ díẹ̀, màá sọ fún yín pé Yorùbá ni wá, ẹ jẹ́ á padà sédè wa. Ìdí tí mo dẹ̀ fi ń bá wọn sọ bẹ́ẹ̀ yẹn ni wípé kí wọ́n lè mọ̀ wípé torí mò ń ṣe gbogbo nǹkan mi pẹ̀lú èdè Yorùbá, kò sọ pé wọn ò gbọ́ èdè Gẹ̀ẹ́sì dáadáa o. Ọmọkùnrin yẹn ń gbọ̀n bá mi sọ̀rọ̀ lónìí, ah, ó ga o, bó bá jẹ́ tèdè Gẹ̀ẹ́sì ni ó sọ dáadáa, bó bá jẹ́ tèdè Yorùbá ni ó sọ dáadáa. Àwọn ò sì lè sọ Yorùbá dáadáa bó o ṣe ń sọ. Ẹ mú lọ́wọ́ tẹ̀yìn fi gbé mi, torí pé ẹ̀yin ti rí pé bẹ́ẹ̀ bá sọ èdè Gẹ̀ẹ́sì àbí tẹ́ ẹ̀ fi èdè Gẹ̀ẹ́sì ṣe gbogbo nǹkan yín, ẹ ẹ̀ tí ì ṣe nǹkan tó dáa. Nípa bẹ́ẹ̀, ẹ wá ń pa èdè yẹn tì, ẹ̀ ń pa tì, ẹ̀ ń pa tì, ó wá bẹ̀rẹ̀ sí í kọ yín lẹ́nu. Ṣèbí èdè Gẹ̀ẹ́sì nìkan lẹ fẹ́ kó mọ dán mọ́rán lẹ́nu yín? Ẹ̀hún téèyàn bá sì nífẹ̀ẹ́ sí náà ni ó lè ṣe dáadáa. Torí náà ìdí nìyẹn. Ní ìgbà tí tàmì ẹ̀yẹ tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn, ó tiẹ̀ pa mí lẹ́rìn. Nígbà tí wọ́n kọ́kọ́ pè mí pé wọ́n fẹ́ fún mi lámì ẹ̀yẹ, mo ní ẹ̀ ọ̀gá kan wọ́n kọ́kọ́ sọ fún mi. Babátúndé Akínbíyì, wọ́n kọ́kọ́ sọ fún mi pé àwọn ní àǹfààní láti wà lọ́dọ̀ àwọn ẹnìkan, elédè Gẹ̀ẹ́sì làwọn náà. Àwọn láǹfààní láti wà lọ́dọ̀ àwọn ẹnìkan tó jẹ́ pé wọ́n fẹ́ ṣàgbékalẹ̀ àmì ẹ̀yẹ kan, wípé gbogbo bí wọ́n ti ṣe ń sọ pé àwọn fẹ́ pèdèpèdè lóbìnrin tó gbé èdè Yorùbá lárugẹ jù lórí ìgbóhùnsáfẹ́fẹ́, pé bẹ́lẹ̀ bá ṣe dákọ orúkọ mi ni ó dà, bí tóun bá ṣe dákọ Ni ó dà.
orúkọ yín ló ń dá.
Mo á rẹ́rìn kẹ́ ẹ̀ ṣé mi náà? Wọ́n ní ẹ̀ ó dà. Tọ́ bá ti wá rí mi, wọ́n ní wọ́n ò mú ìwé ìpè tí wọ́n fẹ́ fi pè mí o, wọ́n ò mú wá o. Torí pé láàárín èmi àti yín, a ti jọ mọ̀ pé àwọn èèyàn ti sọ àmì ẹ̀yẹ láyé ìsìn di nǹkan tá à ń fowó rà. Wọ́n dẹ̀ ti sọ di ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì á máa pa mí lẹ́rìn nígbà tẹ́nìkan bá fi nǹkan kan ránṣẹ́ sí mi pé ẹ dákun, wọ́n ti forúkọ mi lẹ̀ sára àwọn èèyàn tí wọ́n fẹ́, ó yẹ dìbò fún mi. Dídìbò yẹn ti ẹ̀kọ́ ló dùn mí ń bẹ́ o. Ẹ mọ tó dùn mí ń bẹ́, wọ́n wàá fi àpò àsùnwọ̀n kan ránṣẹ́, wọ́n wàá mọ̀ ní ìbò kọ̀ọ̀kan o, oye báyìí ni o, bẹ́ẹ̀ bá wá ṣe dìbò sí o, òun ní í ṣe wọlé o. Kí ọ̀tọ̀ ni kó jẹ́ pé àwọn tí wọ́n jẹ́ tí wọ́n ní àwọn ojú àwọn ìlà tá a fi ń pè.
Tán dìdí wò pé òkè o.
Oye báyìí ni ẹ mọ̀ san bẹ́ẹ̀ bá ṣe ń dìbò fún lágbájá, ìyẹn ò ní dùn mí. Àmọ́ àwọn tí wọ́n ṣe àgbékalẹ̀ kínní, wọ́n wàá gbé àpò àsùnwọ̀n kan lẹ̀, ibẹ̀ lẹ́ mọ̀ sanwó sí. Bẹ́ẹ̀ bá dìbò 10, ó ti lóye báyìí. Bẹ́ẹ̀ báyìí. Ẹ dákun, ṣé wọ́n fi àmì ẹ̀yẹ lẹ̀ ni àbí wọ́n fẹ́ pawó? Yóò wá di wípé ẹni tí èèyàn ẹ̀ yóò wá di pé ẹni tí èèyàn ẹ̀ bá lè sanwó jù, òun ni ó gbà. Èmi sì máa ń sọ pé bó bá jẹ́rú ẹni kéèyàn mọ́ gbèrú ẹ̀yà iwájú tèmi o.
Bákan náà la ṣe jọ rí o. Wọ́n ti ẹ tán bá ti ń gbé bọ̀, máa ti sọ fún ẹ wá ń bí tó bá ti jọ́ náà báyìí.
Ẹ mọ́ gbé wa o, ìyẹn kì í ṣàmì ẹ̀yẹ lọ́dọ̀ tèmi.
Kì í ṣàmì ẹ̀yẹ.
Torí náà ń gbà wọ́n wá sọ fún mi, mò ń retí ìgbà tí wọ́n máa tún ní ẹ ibi báyìí ni àwọn èèyàn tó bá fẹ́ dìbò fún mi o, ibi báyìí ni wọ́n mọ̀ kọ sí o, ibi báyìí ni wọ́n mọ̀ fi sí o. Ìrìn nǹkan kan. Nígbà tó ku ọ̀sẹ̀ kan ló bá pè mí pé ṣé mi gbàgbé àwọn tó lámì ẹ̀yẹ? Mi, ṣé ẹ sì fẹ́ ṣe é ni? Wọ́n ní ẹ ọ̀dà èèyàn mélòó lẹ́jọ́ fowókọ wálẹ̀? Wọn ni gbogbo wọn ti kọjá gbogbo ìpele yẹn, ipò ti dé ìpele pé lágbájá báyìí ni ó gbà. Torí ẹ̀ mo ṣe gbóríyìn fún àwọn tí wọ́n ṣe àgbékalẹ̀ Ẹwà Àṣà Cultural Heritage pé wọ́n kó ìwà ọmọlúàbí, torí ìwà ọmọlúàbí la mọ̀ ẹ̀yà Yorùbá mọ́. Ìwà ọmọlúàbí ó ṣe pàtàkì. Wọ́n kó ìfọmọ ènìyàn ṣe pẹ̀lú ìwà ọmọlúàbí tí wọ́n wù, torí ọ̀pọ̀lọpọ̀ yóò ti fi pa owó rẹpẹtẹ pé ṣé mi ìgbàgbé? Mo ní ẹ̀ àkọ́dà mi ìgbàgbé o, kò sí wàhálà. Ìjọ wo lẹ pé kó má jẹ́ pé mo ti ń gbẹ́jọ́ fúnra wọn? Wọn ni à ó dà ìjọba ìbá wọ́n débẹ̀ ká wo bí ó ti rí. Nígbà mo sì débẹ̀ náà, mo jókòó, mo lè wọ́n ti forúkọ mi sínú ètò. Ó dà kíní yìí ṣì ó dà pé ó ṣì ń rí bẹ́ẹ̀ náà lọ o.
Kó tó dìgbà tí wọ́n wá pè mí pé ó dá ọ, àmì ẹ̀yẹ yìí o, èmi ló kàn tí wọ́n fẹ́ gbé àmì ẹ̀yẹ fún agbóhùnsáfẹ́fẹ́ lóbìnrin tó gbé èdè Yorùbá lárugẹ
jùlọ.
Ìwà ọmọlúàbí ìyẹn òun ni mo mọ rírì lára wọn. Torí ẹ̀ tó bá wá di wípé bóyá ẹ̀yin sì wà níbì kan tẹ́ ń wò pé nítorí pé ọmọ mi ń sọ Yorùbá àbí nítorí mò ń sọ èdè Yorùbá, àwọn èèyàn mọ̀ fojú tẹ́ńbẹ́lú mi. Àgbọ̀nrín èṣìlẹ̀ ṣì ń jẹ lọ́bẹ̀ ọ̀. Ẹ lọ bá àwọn tí wọ́n wà lókè òkun, tí wọ́n wà nílẹ̀ Gẹ̀ẹ́sì pàápàá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ aláwọ̀ funfun mà ni wọ́n mà ti gbédè wa tán. Ẹ máa lè fèdè Yorùbá ṣòfófó lójú wọn mọ́. Ẹ mọ̀ pé Yorùbá ní ọ̀rọ̀ àsọtì ló ń jọmọ mi gbẹ́nà. Tẹ́ ẹ bá wá fẹ́ fi èdè yín ṣe ẹnà lọ́dọ̀ wọn, bí ìgbà téèyàn sọ̀rọ̀ ságbọ̀n ni o. Nígbà olùkọ́ mi kan ń pè mí níjẹta, ló bá ní à, ṣé mo tiẹ̀ mọ̀ pé kinní yẹn pani lẹ́rìn o, pé ní ibi iṣẹ́ àwọn bọ́ọ̀rẹ́ nǹkan ṣe dé nìyẹn. Wọn mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ló ti wá. Wọ́n rò pé bóyá bí àwọn orílẹ̀-èdè ní ilẹ̀ Áfíríkà ni, àmọ́ kì í ṣe Nàìjíríà débi tí yóò jẹ́ ẹ̀yà Yorùbá. Ń bá ní à, èwo wọn tún ṣẹ̀ṣẹ̀ gbédè yìí, òyìnbó ní sọ o, èwo wọn tún ṣẹ̀ṣẹ̀ gbédè yìí báyìí, ìlú wo leléyìí ti wá? Ọ̀gá àwọn ṣàmọ̀ pé ilẹ̀ Áfíríkà ló ti wá, àmọ́ àwọn lè sọ pé ẹ̀yà ibìkan báyìí ló ti wá. Ó ga o, eléyìí náà tún ṣẹ̀ṣẹ̀ dé náà nù, ẹ jẹ́ á máa wò láàrin ara wa. Nìyẹn bá dáhùn pé ó dáa o, èdè ilẹ̀ ibi tẹ́ ẹ sọ ni mo ti wá o. Ibẹ̀ wọ́n ti sọ́ra kì. Tí òyìnbó aláwọ̀ funfun bá lè mọ́ fèdè tiwa ṣòfófó, táwa tá a wá ní èdè tá a wá médè wa tá à ń sọ ọ́ nà, ojú ò lè tì mí o. Mo padà sí ìbéèrè tẹ́ béèrè nìyẹn o. Kò sí ẹni tó mọ̀ mí dáadáa mọ̀ pé ojú ò kì í tì mí bó bá ti di pé mo sì dé Yorùbá. Wọn ò tiẹ̀ mọ̀ pé àwọn ọjọ́ máa wà tí èrè máa wà fún báyìí. Èmi kò nífẹ̀ẹ́ èdè mi.
Ẹ màá fẹ́ tún fi àsìkò yìí, ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ibi tẹ́ ẹ dẹ̀ bọ́rọ̀ dé yìí, ó wà lára tí màá fi àsìkò yìí gbé òṣùbà fún ọ̀kan lára àwọn olólùfẹ́ wa kan ni láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Olùkọ́ ni wọ́n jẹ́ ní fásitì Howard, wọ́n pè ní Howard University lórílẹ̀-èdè Amẹ́ríkà. Àwọn náà wà lára àwọn tí wọ́n ti ń lapa kódà nípa ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, èdè Yorùbá kó lè túbọ̀ máa tẹ̀síwájú. Kódà àwọn gan la lè pè ní àwọn tó ń ṣe, àwọn tó ń kó àwọn èèyàn wá láti wá kẹ́kọ̀ọ́ abínibí wa fún ìgbélárugẹ. Kódà ẹ mọ̀ pé láìpẹ́ a tó fojú kanra. Kódà gbogbo òṣùbà fún yín náà lórí ìgbésẹ̀ tí ẹ̀ ń gbé yẹn o, ẹ túbọ̀ máa tẹ̀síwájú pẹ̀lú ẹ̀.
Èmi náà gbóṣùbà àràbàǹdẹ̀ fún un, bó ti jẹ́ pé mi ò mọ̀ wọ́n rí, wọn sì rí yín rí.
Mi ìwà nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ wa lọ́pọ̀ ìgbà wọn kì í fẹ́ ká dédé dárúkọ wọn, mi ò jẹ́ kí n dárúkọ wọn, ṣùgbọ́n ó ti yé wọn.
Ó ti yé wọn. Èmi náà ò mọ̀ yín rí, wọn sì rí yín rí, wọn ò sì ṣalábàápàdé yín rí. Àmọ́ mo gbóṣùbà àràbàǹdẹ̀ fún yín. Ẹ dákun, ara àwọn nǹkan tí wọ́n ń pè ní ìwà ọmọlúwàbí nìyẹn. Ẹ máa tẹ̀síwájú, ẹ má sì jẹ́ kí nǹkan kan ó jẹ́ kó sú yín. Ẹ má jẹ́ ó sú yín o, torí pé láìpẹ́ láì jìnnà, ẹ kò sí ohun tí èèyàn ṣe. Yorùbá ní èèyàn ò ní ṣe léè kó mọ́ padà lábọ̀. Kò sí ohun tí èèyàn ṣe tí ò ní lábọ̀ ẹ̀. Rere lẹ̀yin ń ṣe yìí yóò lábọ̀ rere fún yín. Ilẹ̀ Yorùbá á gbè yín o, ìran Yorùbá á gbè yín o. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ̀ ní kú láéláé.
Àmín. Tọ́ ẹ wá jẹ́ ká ṣe bí eléyìí, ẹ fún àwọn èèyàn lámọ̀ràn, pàápàá àwọn tó wà lókè òkun lọ́hùn-ún. Ọ̀pọ̀ wọn, mo rí àwọn tó sọ pé àwọn máa ń pe àwọn ọmọ wa láti wá wo fídíò wa lórí tẹlifíṣàn pé ẹ wá máa kọ́ èdè Yorùbá, ẹ wá máa kọ́ bí Tóbi Fásùgbà ṣe ń ṣe ètò pẹ̀lú èdè Yorùbá. Mo gbé òṣùbà fún gbogbo yín tẹ̀ ń ṣe bẹ́ẹ̀, kódà àtàwọn tó pè mí tí wọ́n sọ bẹ́ẹ̀, àtàwọn tí ò pè gan ṣùgbọ́n tá a mọ̀ pé wọ́n ń ṣe bẹ́ẹ̀.
Wọ́n ṣe bẹ́ẹ̀.
Ẹ wá bá mi fún wọn ní ọ̀rọ̀ àmọ̀ràn síwájú lórí àwọn míì láti tún lè máa wúrúwà báyìí fún ìdàgbàsókè èdè wa. Ẹlòmíì bí ọmọ sọ̀hún, ọmọ wọn ò gbédè, ṣùgbọ́n àwọn míì wọ́n bímọ sọ̀hún, ọmọ wọn ò tí tẹ Nàìjíríà, kò débi pé yóò sọ pé òun fẹ́ délẹ̀ Yorùbá. Síbẹ̀síbẹ̀ èdè yìí ó ti mọ̀. Ẹ bá fún wọn lámọ̀ràn.
Ẹ ṣe àtọkùn. Àmọ̀ràn mi fún gbogbo ẹni tó bímọ sílẹ̀ òkèèrè, torí pé ibi orí dání sí là gbé, ibi tó rí dá ẹ̀yin sí òun lẹ̀yin wà yẹn. Àmọ́ kò sí ibi tí orí lè dá yín sí tó ní kẹ́ ẹ mọ́ pọ́n èdè yín lé àbí kẹ́ ẹ mọ́ gbé èdè yín lárugẹ. Ẹ dákun, fún àǹfààní ara wa ni o. Bó o ní ó ṣe rí lára yín Tí òyìnbó aláwọ̀ funfun bá padà bẹ̀rẹ̀ sí í kọ́ àwọn ọmọ tẹ̀yin bí, tẹ̀yin jẹ́ aláwọ̀ dúdú, tó wá ń kọ́ wọn ní èdè yín, bó o ní ó ṣe rí lára yín? Torí ẹ̀ kó tó dà bẹ́ẹ̀, ẹ jẹ́ á mú èdè wa lókùnkúndùn. Kò sí bọ́mọ ṣe dàgbà tó, bá sì ṣe ń sọ yìí, bó bá sì jẹ́ ọmọ, tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ lénìí láti máa kọ́, yóò tún gbọ́. Kẹ́ mọ́ wọ́n rò pé ah, ó dẹ̀ ti pẹ́ jù, ọmọ yìí ti pọ́ ọmọ ọdún 6, ọmọ yìí ti pọ́ ọmọ ọdún 10. Kò tí ì pẹ́ jù o. Ẹ tún lè bẹ̀rẹ̀ lénìí kẹ́ máa fi èdè yín kọ́ àwọn ọmọ yín, nítorí wípé mi ì fẹ́ pa òwe tí Yorùbá sọ pé ẹni tó bá sọ ilé nù. Ẹ má jẹ́ ká sọ ilé nù o. Ẹ jẹ́ á rántí orírun wa, ẹ jẹ́ á rántí ibi tá a ti ṣẹ̀ wá.
Ká má bàa sàpò ìyàkọ́.
Èdè wa ṣe pàtàkì, ó ṣe kókó o. Eléyìí gan-an ni ó ní àǹfààní tí ó ṣe fún wa tó bá dọ̀la. Ẹ tí ó bá láwọ̀ funfun ṣe ń ṣe báyìí sìn tí wọ́n ti fẹ́ ní bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn, mo rí táwọn aláwọ̀ funfun tí wọ́n dé ọjà wa ń bí ní Tòkú ń bí.
Ní Tòkú.
Èyí tí wọ́n rárí fún, èyí tí wọ́n ṣe tẹ ìjì ogbè sí lórí, èyí gbogbo wọn pátá wọn fárí. Gbogbo wọn pátá wọn fárí. Èyí tí wọ́n tẹ ìjì ogbè sí lórí. Nígbà tí ó bá lè ti òyìnbó lójú, tí wọ́n tẹ ìjì ogbè sóhun lórí, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo wọn fọ́n sọ́jà, wọ́n wá ra nǹkan. Ṣé mọ̀ pé bó ṣe bẹ̀rẹ̀ rèé, Kàmpálà wa tó jẹ́ aṣọ ilẹ̀ wa, bó ṣe bẹ̀rẹ̀ tá a fi tà á fún wọn rèé o, tó wá ń dùn wá ń sìn, tó jẹ́ pé wọ́n gba ọjà kan ju èyí tó jẹ́ tiwa tó jẹ́ abínibí wa lọ. Ẹ dákun, abínibí wa lélẹ́yìí náà, ẹ má jẹ́ á sọnù fún àǹfààní ara wa kó má bàa dùn wá lọ́la. Yorùbá ni mí, Yorùbá nìran mi, Yorùbá lẹ̀jẹ̀ mi, Yorùbá òun ni omi àti ẹran ara mi. Torí náà Yorùbá láṣà, Yorùbá lédè, Yorùbá dùn ká.
Tọ́ eléyìí tí ẹ wá sọ yìí lá jẹ́ kí n mẹ́nu bà nǹkan kan láìpẹ́ nípa ọ̀rọ̀ aṣọ àdìrẹ ilẹ̀ wa yẹn. Iléeṣẹ́ ATJ Textiles wọ́n sọ pé àwọn ṣetán láti tún mú kó rọrùn fún ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáyé nípa rírí aṣọ àdìrẹ tiyín náà rà lówó tí ò wọ́n. Ó ra méjì, ó gbẹyọ kan sí lọ́fẹ̀ẹ́. Ó ra méjì, ó gbẹyọ kan sí lọ́fẹ̀ẹ́. Ṣùgbọ́n o, fún oṣù kẹta ọdún 2024 nìkan ló wà fún o, lórí ọ̀fẹ́ yẹn wà fún.
Kóńkálùkù tètè mú tiẹ̀ kó tó di pé ó tán.
Mo ní kàn sáré yan fún yín ni, mo sáré jiyàn fún yín ni o.
Àǹfààní kan náà
àǹfààní kan nìyẹn. Tọ́ ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí i, kẹ́ sì kí àwọn tó ń wò yín jákèjádò àgbáyé.
Ẹlẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo ojú tó ń wò wá jákèjádò àgbáńlá ayé, ojú yín ò ní fọ́. Gbogbo ibi tẹ́ ẹ ti ń mú owó tẹ̀ ń ná kò ní tán bẹ́ẹ̀, owó yín ò ní kàn sálẹ̀ àpò.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ sì ń ṣe ìrànlọ́wọ́ fún ìkànnì Bẹ́mbẹ́yẹ́kẹ́ yìí, ẹ ṣeun o, Ọlọ́run ó mọ dúró ti ẹ̀yin náà. Ẹ kú ìfẹ́ gbogbo ìgbà. A sì mọ rírì gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí tẹ̀ ń tẹ̀lé ní gbogbo ìgbà. Ẹ túbọ̀ mọ tẹ̀lé ìkànnì yìí dáadáa. Lẹ́ẹ̀kan sí i, Kíkẹ́ lọmọ Ògúnṣínà lórúkọ tèmi o. Tórera òun làwọn èèyàn ń pè mí, aya ọba bí. Mo kí yín, ẹ kú kalẹ̀.
Tọ́ ẹ ṣeun ṣeun, ẹ jẹ́ ń pè yín ní ẹ ṣeun ṣeun akọni wa, torí akọni náà, ẹni tó bá ti ń jà fún ìtẹ̀síwájú àti gbéga ilẹ̀ Yorùbá lọ́nà kan tàbómi, akọni ni, bíi ti Sunday Igboho.
Bíi ti Sunday Igboho.
Akọni ni, akọni ni yín.
Ọ̀dà ṣeun.
Akọni lèmi náà, torí èmi náà mo ń ṣe kí ni.
Ẹ̀yin náà ń gbàṣà Yorùbá ga.
Ẹ̀yin tẹ́ ìwò náà, akọni ni yín, torí pé kí ni ẹ̀yin náà ń ṣe bẹ́ẹ̀, ẹ̀ ń gbàṣà Yorùbá ga. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Mo mọ̀ pé tí wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ MC yín tó dáńtọ́ ẹ oníwà, ẹ ké sí wa nígbàkúgbà. Ìpolongo ọjà tiyín náà, ẹ gbé wá sórí ìkànnì Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ojú wa máa ríre o. Ó dìgbà kan náà, ẹ share ẹ fẹ́ lòmíì, ẹ já pàdé ní comment section yẹn lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. D Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó gbààyè, Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
ìkànnì eléyìí ládùn jù,
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.